Ísírẹ́lì tuntun mi àti ẹ̀gbọ́n mi rí Monday èkíní nínú oṣù keje yìí. Jẹ́ kí a gbàdúrà. Bàbá, màmá, bùrá, sìsítà, mo gbàdúrà bí ilẹ̀ òní ti mọ́ tó ń jáde lọ ní Monday àkọ́kọ́ ní oṣù keje yìí, ọ̀nà ó yá kó là fún ọ síre, ọ̀nà kó là fún ọ sáyọ̀, ọ̀nà kó là fún ọ sówó, ọ̀nà kó là fún ọ sáànú, ọ̀nà kó là fún ọ sírànlọ́wọ́, ọ̀nà kó là fún ọ sí ìgbéga. Gbọ́ mi o, ìran ọjọ́ kì í ní ìdádúró. Máìlì bàbá òkà àtẹ̀sí tàyà. Mo sọ tẹ́lẹ̀ sáyé rẹ̀, bàbá, màmá, bọ̀rẹ̀, sìsá, ó yá o, agbára tí ó gbé ẹtì kúrò ní ẹnu ọ̀nà àjíǹde Jésù Kristi, ó yẹ kó gbé ẹtì kúrò lọ́nà rẹ ní ọ̀sẹ̀ yìí. Mo gbàdúrà, àwọn abánirìn bàtẹnijẹ́, abánirìn yọnilẹ́nu, Ọlọ́run pín wọn níyà pẹ̀lú rẹ. Ó yá o, mo rángẹ́lì àánú sínú ayé rẹ bó o ti ń lọ ní àdísẹ́ ọjọ́ kìíní ní ọ̀sẹ̀ yìí. Lórúkọ Jésù Kristi, àánú wọnú ayé rẹ, àánú Ọlọ́run wọnú iṣẹ́, àánú Ọlọ́run wọnú ayé aya rẹ, àánú Ọlọ́run wọnú ayé ọmọ rẹ. Òun jáde kó ra àánú gbà, tó wá padà wọlé kó bá àánú lé. Àánú ṣògbọ́n ìdájọ́, gbogbo ìdájọ́ tí a ti gbé kalẹ̀ fún ọ, ó yá, àánú parí lọ́sẹ̀ yìí. Mo gbàdúrà nítorí àánú Ọlọ́run. Ẹgbẹ́ o, Psalm 102 verse 13 wípé ìwọ Ọlọ́run yóò ní ó ṣàánú fún Síónì, torí pé àkókò àìṣojú rere fún ti dé. Ọlọ́run kó fàánú ṣojú rere fún ọ. Ọ̀rẹ́ dayọ̀. Jésù Kristi Olúwa wa, àmín. Orúkọ mi ni wòlíì àti ajíhìnrere Owójọrí Joseph láti Fearnot Ministry. Wò ó, mo dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run fún àṣeyọrí 30 days crusade on the air wa. Mo ẹ̀rù bà mí ní àná ní ìgbà tí mo bẹ̀rẹ̀ sí í gbọ́ ẹ̀rí nínú ẹlẹ́nu àwọn ènìyàn nílé ìsìn wa. Èmi mọ̀ pé ẹ̀rí tiẹ̀ náà máa dé. Bàbá, màmá, bùrà, sísá, ìwọ fi ránṣẹ́ lórúkọ Jésù Kristi. Bí ẹni pé aṣẹ́gun rẹ̀ nípasẹ̀ ìjọba àgùntàn àti ọ̀rọ̀ ẹ̀rí wa. Tí ọ̀rọ̀ ẹ̀rí ẹ bá ti dé, a ó máa fi àdúrà tì í lẹ́yìn, yóò sì di ẹ̀rí, ọ̀rọ̀ ẹ yóò dáyọ̀. Bó o ti ń lọ, èmi ò mọ̀ ní tọ́lọ́ fi sọ fún mi ní ọ̀sẹ̀ yìí. Ọ̀tọ̀ ní tí mo rò pé màá sọ, ṣùgbọ́n lọ́nà ní kí n sọ fún ẹnìkan bí ó ti lọ lọ́sẹ̀ pé ẹ̀rín tí kò ṣeé dádúró yóò jẹ́ ìpín rẹ, uncontrollable laughter, pé òun yóò mú ọ rẹ́rìn lórí gbogbo ohun tó ti pa ọ́ lẹ́kún. Ẹ jẹ́ ká wo Genesis 21:6 and 7. Genesis 21:6 and 7. Yes.
Sárà sì wí pé, Ọlọ́run pa mí lẹ́rìn-ín.
Sarah wí pé, Ọlọ́run, bàbá, màmá, bùrá, sísá, gbọ́ ọ̀rọ̀ Olúwa o. Ọlọ́run yóò pa ọ́ lẹ́rìn ní ọ̀sẹ̀ yìí. Wò ó, gbogbo ẹkún rẹ yóò di ẹ̀rín. Tí o bá lọ wo ìwé Genesis 46, wàá rí i pé nígbà tí Dáfídì, nígbà tí Joseph tó padà pẹ́, tó padà lọ rí bàbá rẹ̀, bí ni pé wọ́n gbé ọrùn lé ara wọn sì sunkún ẹkún ayọ̀. Bàbá o, nítorí pé o ti pẹ́ nínú ìyà, o ti pẹ́ lórí ọ̀rọ̀ yẹn, wàá rẹ́rìn ayọ̀ lọ́sẹ̀ yìí ní orúkọ Jésù Kristi. Ọlọ́run kò fi ẹ̀rín ayọ̀ kó fi gba ìbànújẹ́, kó fi pa ìbànújẹ́ láyé rẹ lórúkọ Jésù Kristi. Bẹ́ẹ̀.
Gbogbo ẹni tí ó gbọ́ yóò sì rẹ́rìn-ín pẹ̀lú mi.
Máa gbọ́ o, gbogbo ẹni tó gbọ́ yóò rẹ́rìn pẹ̀lú mi.
Ó sì wí pé,
Máa gbọ́ o, ìyàtọ̀ wà nínú pé káfíìnì rẹ́rìn àbí kárẹ́rìn pẹ̀lú ẹni. There is difference between laughing at and laughing with. The Lord says this week, as many that hear your testimony will laugh with you in the name of Jesus Christ. The Lord will force your enemies to laugh with you in the name of Jesus Christ. The Lord says He's going to give you an uncontrollable laughter. Something will happen. I don't know whom the Lord is talking to. Take it from me. I decree as the prophet of Most High God, as the mouthpiece of God, as the man of the pen of red writer, that this week the Lord will give you laughter that cannot be controlled. You will want to be quiet, but the laughter will last forever. This month of perfection, you will start laughing and you laugh forever. Over your marriage, laughter that can never end will happen. In your ministry, in your home, over your children, over your wife, in your vocation, in your work. Laughter that cannot be controlled, that cannot be stopped, will befall you. Hear me. Men who has mocked you, as many that has witnessed your reproaches, will come and laugh with you, not laugh at you again. The Lord will make a turnaround from laugh and make you a laughing with and not laughing at. As many who has laughed at you will laugh with you. Yes.
Ó sì wí pé, ta ni ìbá wí fún Ábúráhámù pé
And Sarah said, ta ló lè sọ fún Abraham pé, who can tell Abraham
Sarah yóò fi ọmú fún ọmọ mu?
That Sarah will give sucking to children? Ẹ máa gbọ́, ó túmọ̀ sí pé àròpé díẹ̀ rí. Ta ló lè sọ, who can tell Abraham that Sarah will give suck to children? Is it possible again? Yes. He said, wait, huh? He said, yes. And she said, who will have said unto Abraham that Sarah should have given children suck? What they have said will never happen in your life will happen in the name of Jesus. This week, this month, remember I say it. If it is of the Lord, so will it be. So shall it be. The month of July 2020, every sorrow you have been carrying for years will turn to sudden laughter in the name of Jesus Christ. And men will come together to laugh with you. And some will say, who can say he will buy a car? Who can say he will marry again? Who can say he will build a house? Who can say he will be out of debt? So shall the words of your enemies and adversary be in the name of Jesus Christ. Men will laugh with you. What they have felt will never happen in your life for good again will start to happen right now in the name of Jesus Christ. Because I have prepared the sermon I want to give today. And as I was having my bath yesterday, the Lord told me, tell somebody, I am going to give an uncontrollable laughter. You will laugh again, brother. You will laugh again, sister. You will laugh again, daddy. You will laugh again, mommy. Who is it that will laugh again? That is the person who have cried so many times. When you say again, that means sometimes ago you laughed and your joy was cut off. In this month of perfection, in this month of July, that laughter has been taken away from you. That joy has been taken away from you will be returned in the name of Jesus Christ. Yes.
Mo ṣáà bí ọmọ kan fún un ní ògbólógbòó rẹ̀.
Though I am old, I gave birth to a child for him. Ọ̀kan ṣoṣo, and they named the child Laughter. Ẹ̀rín tí kì í tán. That laughter that Sarah gave birth to multiplied to become two nations, and from there the world spread up to today. Ẹ̀rín tí wọn tí ò ní tán ní ìran ẹ̀. Ẹ̀rín tí o máa tí àwọn ọmọ ẹ̀ á tún take over. Tí ọmọ ọdọ́ bá take over. Ó yá o gbá lórúkọ Jésù Kristi. The laughter that will not stop it with you, that will move to your children, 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 children. As it moves from Sarah to Isaac, Isaac to Jacob, Jacob to Joseph, Joseph, and so forth. So, Daddy, an uncontrollable, unstoppable laughter will occur in your life over that case that men have said impossible in the name of Jesus Christ. As you go, I lead you into the hands of God this week that you are going to laugh again. When you start laughing, remember me, because I'm an agent of laughter. Every agent of sorrow in your life, perish in the name of Jesus Christ. The Lord perfect his work, and you will laugh again. Amen.